Ẹ kú dédé ìwòyí, ìròyìn ní ṣókí ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Wonderful Ẹ̀fọ́wà pẹ̀lú oníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn akẹ́kọ̀ọ́ kọ ìdánwò WAEC tó yẹ kó bẹ̀rẹ̀ ní aago 8:30 àárọ̀ nínú òkùnkùn, ariwo sọ. Kókó ohun tí Ààrẹ Tinubu bá ọmọ Nàìjíríà sọ lónìí àyájọ́ ọdún kejì ìjọba rẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn èèyàn nígbà tí wọ́n rí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama tí wọ́n ń ṣe ìdánwò àṣekágbá ìyẹn 2025 West African Secondary School Certificate Examination èyí tó ń lọ lọ́wọ́ nínú òkùnkùn. Gẹ́gẹ́ bí ìròyìn tó wà lọ́wọ́, ìdánwò èdè Gẹ̀ẹ́sì ni àwọn akẹ́kọ̀ọ́ náà ń ṣe nínú òkùnkùn lọ́jọ́rú. Ohun tí a gbọ́ ni pé nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ sí aago 7 ni àwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ ìdánwò náà tí wọ́n sì parí ní nǹkan bíi aago 7 sí aago 9 alẹ́. Àwọn kan sọ pé àwọn ìbéèrè náà lù síta ṣáájú ìgbà tó yẹ kí ìdánwò náà bẹ̀rẹ̀ ló ṣokùnfà ìdí tí ìdánwò ọ̀hún fi pẹ́ bẹ̀rẹ̀, àmọ́ a ò lè fi ìdí èyí múlẹ̀. Ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà ló ṣe ìdánwò wọn nínú òkùnkùn látàrí àìsí iná. Iná fóònù àti àtùpà ni wọ́n tàn fáwọn akẹ́kọ̀ọ́ láwọn ibùdó ìdánwò náà. Ọ̀pọ̀ àwọn èèyàn lórí ìkànnì X ló ti bu ẹnu àtẹ́ lu àjọ tó ń rí sí ètò ìdánwò WAEC ní Nàìjíríà fún bí wọ́n ṣe fi ìdánwò náà sí alẹ́ fáwọn akẹ́kọ̀ọ́. Ohun tí wọ́n ń sọ ni pé kò yẹ kí àjọ náà fi ìdánwò ọ̀hún sí alẹ́ rárá nítorí àwọn ọmọ tí wọ́n ń ṣe ìdánwò náà ní ọjọ́ orí wọn kéré. Àwọn akẹ́kọ̀ọ́ ní Nàìjíríà ń ṣe ìdánwò lọ́wọ́ lábẹ́ ètò tí kò dára rárá. Lónìí tí wọ́n ní ìdánwò èdè Gẹ̀ẹ́sì tó bẹ̀rẹ̀ ní aago 8 alẹ́ ni wọ́n ń ṣe lọ́wọ́. Wọ́n ní káwọn akẹ́kọ̀ọ́ mú àtùpà lọ́wọ́ láti ṣe ìdánwò. Ìdánwò náà sì ló ń lọ lọ́wọ́ ní aago 9:30 alẹ́. Òní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2025 ló pé ọdún 2 gbáko tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gorí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ọdún 2023 ni wọ́n búra wọlé fún Tinubu gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà ní gbàgede Eagle Square tó wà nílùú Àbújá. Adájọ́ àgbà Olùkáyọ̀dé Ariwoola ló búra wọlé fún un gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà kẹrìndínlógún. Onírúurú nǹkan ló ti wáyé lẹ́yìn ìbúrawọlé Tinubu nínú èyí tí èrò púpọ̀ ọmọ Nàìjíríà ti ń ṣe tòótọ́. Bí wọ́n ṣe ń sọ pé kì í ṣe Tinubu ní ààrẹ tí àwọn dìbò yàn lọ́dún náà lọ́hùn-ún làwọn míín sọ pé Jagaban làwọn ń fẹ́, yóò sì lo ọdún 8 péré lórí oyè. Gbogbo àwọn ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ ń gbé lórí ètò ọrọ̀ ajé Nàìjíríà ti ń so èso rere. Lábẹ́ ètò Renewed Hope Agenda wa, a ṣèlérí láti mú àtúnṣe bá ètò ọrọ̀ ajé, ètò ààbò, fífi òpin sí ìwà àjẹbánu, kí a sì mú àwọn èèyàn kúrò nínú ìṣẹ́. A mọ̀ pé nǹkan kò rọrùn fún àwọn èèyàn àti pé ọ̀wọ́ngógó gorí ọ̀pọ̀ nǹkan, síbẹ̀síbẹ̀ ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè wa. Ọ̀wọ́ngógó tó wà lóde ti dínkù, fún àpẹẹrẹ, owó àpò ìrẹsì àtàwọn oúnjẹ míì ti ń padà wálẹ̀. A ti ń ṣe àṣeyọrí ní ẹ̀ka epo rọ̀bì wa ní ìdá 400%, ètò ọrọ̀ ajé kò fì sí ọ̀tún tàbí òsì, a ti ń ní ìdàgbàsókè. Láti ìbẹ̀rẹ̀ ọdún 2025, iye owó tí ìjọba wa ń pa wọlé ti pọ̀ ju iye owó tí à ń ná lọ. Kàkà kí NNPC máa san owó ìrànwọ́ epo bẹntiró, níṣe ni òun fúnra rẹ̀ ń pa owó wọlé fún ìjọba. Kò sí ọ̀wọ́ngógó epo bẹntiró mọ́, bẹ́ẹ̀ ni àwọn iléeṣẹ́ ìfọpo abẹ́lé ń gbèrú sí i. Bílíọ̀nù 4 dọ́là ní owó tí a ní sí ìpamọ́ lọ́dún 2023, báyìí ni ó ti lé ní bílíọ̀nù 23 dọ́là. Ọ̀pọ̀ àṣeyọrí ni a ti ṣe nípa ìdàgbàsókè àwọn ọ̀dọ́. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn akẹ́kọ̀ọ́ kọ ìdánwò WAEC tó yẹ kó bẹ̀rẹ̀ ní aago 8:30 àárọ̀ nínú òkùnkùn, ariwo sọ. Kókó ohun tí Ààrẹ Tinubu bá ọmọ Nàìjíríà sọ lónìí àyájọ́ ọdún kejì ìjọba rẹ̀. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára wa bíi ti Facebook, Instagram, X, TikTok àti YouTube. Kó tún tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Wonderful Ẹ̀fọ́wàpẹ́.